From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
A kí yín káàsán, káàárọ̀ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa, ẹ̀yin èèyàn wa. Láti iléeṣẹ́ QH Radio, Accra to the world la ti ń sọ̀rọ̀. Lukman Adisa Attitude ní orúkọ tèmi. Àlejò wa, ẹ bá kí àwọn aráalé.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, gbogbo ẹ̀yin èèyàn wa níbi tẹ́ ti ń gbọ́ wa káàkiri àgbáláyé. Láti iléeṣẹ́ QH Radio tìlú Accra la ti ń kí yín. Èmi ọmọ yín Sterling Olúbùnmi náà ló ń kí yín pé ẹ máa bá wa ká lọ.
Ẹ ṣeun. Ẹ̀yin tẹ́ ń wò, ẹ má dàgbọ́, ẹ má dà wò, ẹ máa lọ sórí QH Media TV lórí YouTube wa, ẹ bá wa subscribe. Tẹ́ bá ti subscribe tán, ẹ bá wa tẹ notification button tó yẹ pé tá a bá ti ń ju fídíò yẹn báyìí, pápápá lẹ́ẹ̀tì ṣe kíni lẹ́ẹ̀tì ṣe máa rí i. Ṣe ti gbọ́? So lórí ọ̀rọ̀ tí a gbé wá tó ń lọ ní àsìkò yìí ni, kí ni a lè sọ wípé ó ń ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré onítíátà? Torí kí n tó torí ìbéèrè pọ̀ tí mo fẹ́ mo kọ́kọ́ ní kí n kọ́kọ́ jù yẹn sí iná ká fi.
Ẹ ṣé, ẹ̀yin èèyàn wa nílé. Lẹ́ẹ̀kan sí i, a fẹ́ bẹ̀ yín wípé kí ẹ bá wa subscribe sórí new media wa, QH Media TV lórí YouTube. Ẹ lọ sórí YouTube, kẹ search fún QH Media TV, kẹ bá wa subscribe, kẹ dẹ̀ tẹ notification button yín gẹ́gẹ́ bí ẹ olóòtú ṣe sọ yẹn, kí ẹ fi lè máa mọ̀ nígbàkúgbà tá a bá ti fi fídíò wa síbẹ̀, kíá lẹ́ẹ̀ ti máa rí. Ẹ olóòtú, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ sọ pé àwọn onítíátà la gbé wá ní wákàtí yìí tí a fẹ́ báwọn èèyàn wa sọ̀rọ̀ nílé, ẹ rí i pé àwọn yẹn amúlùúdùn ni wọ́n jẹ́. Àwọn náà máa ń pa wá lẹ́rìn-ín, wọ́n máa ń mú gbogbo ẹlòmíì tó bá tẹ̀ ti bẹ̀rẹ̀ sí wo fíìmù báyìí, kò sí nǹkan, kò ní rònú kan mọ́. Bó bá ṣe ń kúrò lórí ìkan la máa bọ́ sí kan. Ìbéèrè tẹ́ béèrè ni wípé kí ló máa ń fa èdè àìyedè láàrin wọn tàbí gbọ́nmi sí omi ò tó. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èèyàn ni wọ́n. Àwọn èèyàn máa ń gbàgbé wípé èèyàn ẹlẹ́ran ara náà ni wọ́n. Bó ṣe wù kán lówó tó, bó ṣe wù kán lórúkọ tó, bó ṣe wù kán gbajúmọ̀ tó, èèyàn náà ni wọ́n. Tó dẹ̀ sí pé kò sí bí èèyàn ṣe jẹ́, èèyàn náà lèèyàn máa máa jẹ́. Àwọn ìdí tó fi máa ń hàn sí ojú wa tàbí tá a fi máa ń mọ̀ ní gbogbo ìgbà wípé àwọn people yìí wọ́n ní gbọ́nmi sí omi òtó tàbí èdè àìyedè ni pé torí pé wọ́n jẹ́ ẹni tó lórúkọ. A dẹ̀ rí wípé nísìnyí ayé ti rọrùn. Ayé ìgbà kan, tẹ́ bá fẹ́ wo àwọn eré orí ìtàgé tàbí àwọn òṣèré tíátà, a rí wípé àti orí tẹlifíṣàn nìkan ni a ti lè rí wọn wò nínú ilé wa. Ìyẹn ní bóyá àwọn stations gan níwọ̀nba station tó wà láyé àtijọ́. Ṣùgbọ́n nísìn oríṣiríṣi television stations náà ló wà tó ti jẹ́ pé kò kí ń ṣe tìjọba nìkan, tó jẹ́ ti aládàáni, ti ẹ̀rọ àgbéléwò, ti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń pè ní ayélujára. Oríṣiríṣi ibi náà la ti ń wò wọ́n, tó fi jẹ́ wípé nǹkan kékeré tí wọ́n bá ṣe báyìí, á dàbí ìgbà wípé àṣírí wọn ò bò bíi ti bó ṣe máa ń bò tẹ́lẹ̀. Kò dẹ̀ sí èèyàn méjì náà, ahọ́n àtẹnu náà wọ́n máa ń jà. Kò sí èèyàn méjì tí kò kì í jà. Ọkọ àtìyàwó ń jà, ẹ̀gbọ́n àtàbúrò ń jà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà ni àwọn èèyàn máa ń rò pé kò yẹ kí wọ́n máa jà, kò yẹ kí wọ́n máa ṣe báyìí, ṣùgbọ́n torí pé wọ́n jẹ́ èèyàn, a gbọ́dọ̀ gbàgbé pé àwọn people yìí náà wọn kì í ṣe áńgẹ́lì, èèyàn náà ni wọ́n. Nítorí ìdí èyí ni ó fi jẹ́ wípé a lè sọ wípé kí ni ìdí tí wọ́n fi ń jà. Àwọn èèyàn méjì máa wá kọlura wọn, wọ́n gbọ́dọ̀ jà, wọ́n gbọ́dọ̀ ní èdè àìyedè. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì ń bẹ ni wípé tí wọ́n bá ti ń jà yẹn, Àwọn ìwà wo ni wọ́n ń wù? Ìjẹ́ ìwà tí àwọn ọ̀dọ́ lè máa tẹ̀lé ni, tàbí nǹkan tó dára láwùjọ, tàbí nǹkan tó yẹ kí tó bójú mu, tàbí nǹkan tí àwọn èèyàn lè máa fi ṣe àwòkọ́ṣe? Ìyẹn ló ṣe pàtàkì. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun. N tó fa ìdí ìbéèrè mi ni pé gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ public figure, kí ni tó lè fa ìjà láàrin Fàlíwèrèpè àti Madam Sajẹ ní ọjọ́ ìbí Ọ̀gbẹ́ni Yínká Quadri? Kí ni tó lè fa ìjà láàrin wọn?
Ẹ ṣé, olóòtú. Ẹ ó jẹ́ nǹkan tó jọ àwa náà lójú nígbà tá a rí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan wípé ahọ́n àti ẹnu wọn máa ń jà. Kò sí bí èèyàn méjì ṣe máa wà tó jẹ́ wípé tí nǹkan bá ti ń dà wọ́n pọ̀, oríṣiríṣi ìdí náà. Nísìnyí báyìí, gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan, èmi àti yín àmọ́ nǹkan tó fàjà wọn nítorí pé à sí ń bẹ̀, ṣùgbọ́n àwọn ló mọ nǹkan tí wọ́n dà pọ̀. Ṣùgbọ́n tí èèyàn méjì bá ti da nǹkan pọ̀, kò sí ni tí ẹnìkan ò bá ṣe bí ewúrẹ́, kẹ́nìkan ṣe bí àgùntàn, èdè àìyedè yẹn ó máa máa wáyé, tó fi jẹ́ wípé àwọn èèyàn yẹn, a lè máa wò wọ́n pé ẹni yìí o, ó ti kọjá nǹkan báyìí. Ṣùgbọ́n nǹkan ìwà, ẹ mọ̀ pé èéfín nìwà. Kò sí béèyàn ṣe lè jẹ́ celebrity tó, kò sí béèyàn ṣe lè gbajúmọ̀ tó, ìwà ẹ̀, position ẹ̀ yẹn kò change who the person is, kò change irú èèyàn tí ẹni yẹn jẹ́. So òun ló fi jẹ́ wípé tẹ bá ti ń wo èèyàn, ẹ má jẹ́ ká máa wo ipò tí ẹni yẹn hold. Ẹ jẹ́ ká kọ́ máa wò pé ẹni yìí o, kó tó di president o, kó tó di governor, kó tó di honourable, kó tó di òṣèré onítíátà, kó tó di journalist, kó tó di psychologist, kó tó di medical doctor, kó tó di celebrity táwa ń fojú wò, kó tó di gbajúgbajà olórin tàbí òṣèré, ó ti kọ́kọ́ jẹ́ ènìyàn. So ìdí tó dẹ̀ fi jẹ́ èèyàn yẹn ni wípé ó lè ṣe àṣemáṣe, ó lè ṣe mistake, òun náà lè cross path èèyàn, òun náà lè jẹ́ múyàn bínú, a lè mú òun náà bínú. Ṣùgbọ́n nígbà tá a bá ti wá wò pé ẹni yìí ò, torí pé ó ti jẹ́ celebrity o, kò lè bínú tàbí kò gbọ́dọ̀ bínú, rárá, wọn kì í ṣe Ọlọ́run, wọn dẹ̀ kì í ṣe áńgẹ́lì, èèyàn làwọn náà. So gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè yẹn, èmi ò sí ńbẹ̀, yín ò sí ńbẹ̀, àwọn ọlọ́mọ nǹkan tí wọ́n fà pọ̀ tó di ìjà. Ṣùgbọ́n ṣé irú ìjà yẹn ṣó bójú mu? Ṣó yẹ ká bá wọn? Ẹ mọ̀, àwọn méjèèjì yẹn, girama làwọn méjèèjì. Kò sírù nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ tó fi wá di pé àwa ń bára wa jà, àbá ń bára wa à ń sọ. Ẹ mọ̀ pé àwọn òṣèré onítíátà kan, ìgbà kan wà tó yẹ pé wọ́n ní léraléra wọ́n lọ sí patí kan tó lọ ń fọ́ra wọn létí ń bẹ̀. Àwọn kan á tẹ̀ máa fi ọkọ bú ara wọn, àwọn kan á máa fi pé ẹnìkan dálé mọ́ṣú, wọn á máa fi bú ara wọn, tó fi jẹ́ wípé àwọn tí ò kí ń ṣe òṣèré onítíátà gan ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ya fídíò wọn tí wọ́n á máa fi sí orí ẹ̀rọ ayélujára. Ìyẹn ló fi jẹ́ wípé tí èèyàn bá ti dé ipò kan, tí èèyàn bá ti jẹ́ ó ti gbajúgbajà, ó ti jẹ́ gbajúmọ̀ ní àwọn ibì kan, àwọn ìwà kan ó wà tí ó jẹ́ pé o gbọ́dọ̀ máa wù, àwọn ìwà kan wà tó jẹ́ pé o ò lóore ọ̀fẹ́ láti wù ú. Ok, fún àpẹẹrẹ, irú patí tí wọ́n lọ yẹn, wọ́n lè avoid ẹ̀. Ìkíní ni pé tó bá mọ̀ wípé ok o, àwọn méjèèjì o, inú àwọn ní nǹkan kan táwọn ti ń fà tẹ́lẹ̀. Mo kàn fi ń ṣe àpẹẹrẹ wípé ká ní pé wọ́n ti ń fa nǹkan kan tẹ́lẹ̀. Àwọn méjèèjì dẹ̀ ní Ọ̀gbẹ́ni Yínká Quadri pè sí ibi ọjọ́ ìbí ẹ̀, tí ẹnìkan ti wò pé à wò, èmi àti lágbájá tá a bá pàdé ń bì báyìí, mi ì lè stand kó mọ́ mi lójú lásán tàbí kó kàn lọ́ọ́ máa sọ̀rọ̀ mi lẹ́yìn. Ẹni yẹn bá gbélé ẹ̀, oní party á ṣe party. Ṣùgbọ́n ṣe rí, ó pọ́n mọ́ àwọn èèyàn wa kó fi jẹ́ pé à gbogbo ibi tó bá ti pè wọ́n sí nọ́ṣà ti fẹ́ yọjú. Ṣe àwọn pé irú yẹn nísìn, bí ìgbà kéèyàn lọ da aṣọ ẹ̀tẹ́ àti aṣọ ẹ̀sìn bora ni nígbà tí girama méjì bá lọ ń jà níbi party oní party, tẹ̀dẹ̀ jẹ́ni tó lórúkọ, tẹ̀ jẹ́ gbajúmọ̀. Ṣe àwọn pé kò ń ṣe nǹkan tí ó bójúmu? Irú ìyẹn tí ẹnìkan bá ṣe pé à má jẹ́ kí n lọ, jẹ́ kí n dúró sílé, à á rí i pé bóyá ìṣẹ̀lẹ̀ yẹn ìbá wà avoided, ìbá má ṣẹlẹ̀. So ìyẹn ló fi jẹ́ wípé ẹnìkan gbọ́dọ̀, a gbọ́dọ̀ máa béèrè fún ọgbọ́n, a gbọ́dọ̀ ní ọgbọ́n, òye gbọ́dọ̀ máa yé wa pé tí o bá ní kò sí kankan tí kò sí nǹkan tó burú nínú pé wà tèèyàn ní misunderstanding. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá tí resolve ẹ̀, tó dẹ̀ mọ̀ wípé tó bá rí ẹni yẹn, ṣe àwọn pé àwọn ètò tá a máa ń mú wá lórí QHTV wa láti kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni, láti kọ́ àwọn èèyàn lọ́gbọ́n. Tó bá rí pé ẹni yẹn bó ṣe, tó bá rí pé tó bá ti rí, ẹ mọ̀ pé lómi tó bá ń bá yàn jà, bó rí ẹni yẹn nígbàgbà, kò move ẹ̀, A máa ṣe tiẹ̀, kẹ́ni yẹn wá fọwọ́ tọ́ gan, a máa bá tiẹ̀ lọ ni. Ṣùgbọ́n ẹlòmíì, kó má tí ì fojú, bó bá ṣe ń rí ẹ báyìí, bíi kó lù ẹ́, bíi kó ẹ jọjọjà, bíi kẹ́ ẹ da gbogbo ẹ̀rú, bíi kí gbọ́ àlá ṣẹlẹ̀ lẹ́nu. Ìwọ tó bá ti mọ̀ wípé tó bá ti lè fojú kan ẹni yẹn wípé wàhálà máa ṣẹlẹ̀, ó better kó avoid àti lọ sí ibi tí o ti máa máa rí ẹni yẹn. So irú nǹkan tẹ́ ẹ béèrè yẹn ni pé kò yẹ kó máa ṣẹlẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń wò wọ́n bíi àríkọ́ṣe, àbí how do I say it, bíi role model.
Role model.
Ẹ̀hẹ́n. Àwọn èèyàn náà wò wọ́n pé à, kémi náà tiẹ̀ lè dàbí lágbájá, ṣe kémi náà lè. Ṣùgbọ́n nígbà tí a bá wọ́n pé à, ẹni tí mo fẹ́ dàbí òun ló jẹ́ kí n máa lo èdè pé grandma ni àwọn méjèèjì. Kí wá ló lè fà á tí grandma méjì tí wọ́n, kí la fẹ́ sọ pé wọ́n ń jà sẹ́yìn? Kó tó bá jẹ́ àwọn sisi ni, a lè ní ọkùnrin ni wọ́n ń jà sí. Ṣùgbọ́n ní èjì yẹn, ṣó yẹ tí wọ́n bá tiẹ̀ rò pé à, àwọn onítíátà àwọn ń dojú ti ara wọn, tí wọ́n dẹ̀ rò pé àwọn ń dojú ti àwọn onítíátà, ó yẹ kán lè dúró pé àwọn ń dojú ti àwọn ọmọ àwọn àti àwọn fámìlì wọn. Ìyẹn ló fi jẹ́ wípé èèyàn gbọ́dọ̀ máa ṣe kóra ẹ̀ níjàánu. Ṣe understand? Kálẹ̀ nìkan ní bọ́n ṣe débẹ̀ yẹn, kẹ́nìkan ti máa fa wàhálà, kẹ́nìkan rọra gbé báàgì ẹ̀, ṣé rice là jẹ́rí ni àbí yán, kẹ́nìkan gbé báàgì ẹ̀ kó máa lọ lé ẹ̀, bóyá ọ̀rọ̀ yẹn ìbá má di pé wọ́n Bó ṣe rí nìyẹn.
Wọ́n tó. Ẹ ṣeun, àlejò mi. Ìbéèrè tí mo tún ní fún yín kò pọ̀. Níbi tí ọjọ́ orí wọn dé àti ipò wọn dé, ǹjọ́ yẹ ká mọ bá wọn nírúurú nǹkan báwọn?
Adáfún yín, olóòtú. Ṣe mọ̀ pé nǹkan tí mo ti fẹ́, tí mo ti kọ́kọ́ sọ náà níbẹ̀, ṣùgbọ́n mi tí yànnà náà ẹ̀ dáadáa, òun ni wípé kò yẹ, kò lẹ́tọ̀ọ́. Nǹkan tí ò da ò da, kò lórúkọ méjì. Nígbà tí a bá pe èèyàn ní àgbà òṣèré, tó máa ń ka àwọn àgbààgbà òṣèré tó kù ní Nàìjíríà báyìí, ní tíátà, ní movie industry Nàìjíríà Yorùbá, àwọn méjì yẹn wà nínú àwọn obìnrin náà tá a máa máa kà. Mi rò pa lè ka èèyàn 10, ká máa sọ ká àti lè ka 20 tá a máa fi mú Madam Sajẹ àti Fàlíwèrèpè. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n yẹn, ó kàn jẹ́ case study ni, kì í ṣe ọ̀rọ̀ wọn gangan ni màá máa fẹnu sí. Mo kàn fẹ́ sọ̀rọ̀ wọn generally, àwọn òṣèré generally. Ṣe rí nísìnyí, àwọn èèyàn gan wọn ò tiẹ̀ kàwé mọ́. Ayé àtijọ́, irúgbà táwa yìí wà ní secondary school, táwa ní primary school, novels la máa ń ka, ìwé là ń kà. Ṣùgbọ́n nísìnyí, àtàgbà àtọmọdé, movie ni everybody wá ń wò nísìnyí. Everybody believe pé à, kóun máa wo television tàbí kóun máa wo fíìmù lórí YouTube tàbí kóun máa ṣe. Àwọn wo la dẹ̀ ń wò? Àwọn yìí náà là ń wò. Tó fi jẹ́ pé àwọn ọmọ ìsìn gan, àwọn ọ̀dọ́mọdé ìsìn, wọn kì í rò wípé bóyá nǹkan tí àwọn ẹni ń ṣe o, bóyá ó right tàbí ó wrong. Nǹkan tí wọ́n mọ̀ ni pé nǹkan tó ti jẹ́ kí ẹni yìí kó lè máa ṣeré orí ìtàgé yìí tó fi di gbajúgbajà, tó fi di celebrity. Wọn ò fẹ́ mọ̀ bóyá celebrity ẹ̀, bóyá ó ní negative effect nínú ayé wọn. Nǹkan tó kàn mọ̀ ni wípé ẹni yìí o, ó ti ń ṣe eré orí ìtàgé o, àbí eré tíátà yìí, ó ti ń ṣe fún 30 ọdún o, ó dẹ̀ ti jẹ́ èèyàn bẹ́ẹ̀. Àṣàmọ̀ wọn nígbà tí wọ́n ti ní kankan òkè, wọ́n ti wá di èèyàn ńlá nísìnyí, tó fi jẹ́ pé tí wọ́n bá wọ àwùjọ kan, gbogbo èèyàn á fẹ́ sáré máa bá wọn ya fọ́tò, gbogbo èèyàn á fẹ́ máa sáré máa gba nọ́mbà wọn, gbogbo èèyàn á fẹ́ máa pé ká máa rí wọn, ká máa rí wọn mọ́ àwọn èèyàn yìí. Ǹjẹ́ wá yẹ kó jẹ́ wípé àwọn tó bá wà ní ipò pé tó bá ti wọ àwùjọ, àwọn èèyàn á dìde fún ní standing ovation láti recognize presence wọn pé à, lágbájá ti dé o, ẹ káàbọ̀ o, ẹni yìí ti dé o? Bí MC ṣe ń praise wọn ní gbogbo àwọn tó wà ń bẹ̀ náà máa sọ pé náà máa wò pé à, lágbájá ló wọlé, tàmẹ̀dò ló wọlé. Ṣó wá yẹ kí irú ẹni bẹ́ẹ̀ máa jà níta gbangba? Ṣó wá yẹ kí irú ẹni bẹ́ẹ̀ máa bara ẹ̀ lójú jẹ́? Ṣó wá yẹ kí àwọn ọmọ tí wọ́n ń wò wọ́n ní àwòkọ́ṣe, ṣó wá yẹ kí wọ́n máa ṣe bẹ́ẹ̀? Kò sí irú nǹkan tó lè ṣẹlẹ̀ tó fi jẹ́ pé èèyàn á sáré máa wò pé the next thing ni pé kóun máa jà, ká máa búra wa, ká máa ṣépè fúnra wa. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Ṣé a wá sọ pé àwọn ìjọ wọn, àwọn bíi TAMPAN àti ẹgbẹ́ wọn, ẹgbẹ́ tó ń ṣe, wọn lófin ni àbí wọn ní kí tó fi jẹ́ pé wọ́n ń jà ní?
ẹgbẹ́ ẹgbẹ́ tó ń ṣe. Ẹ ṣe, ẹ ṣe, olóòtú. Kì í ṣe pé bóyá wọn ò lófin. Mo ti kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan, àwọn Yorùbá náà máa ń pòwe kan, wọ́n ní ọmọ àlè lórí inú tí kì í bí. Ṣé rí, àwọn náà mọ nǹkan tí wọ́n dàpọ̀ tó fa ìjà, ṣùgbọ́n ìjà yẹn òun kọ́ ni business ti wà. Nǹkan tí business ti wa ni wípé as a celebrity, ṣó yẹ kí wọ́n lọ máa jà níta gbangba? Of course, òfin wà fún TAMPAN, kì í tẹ̀ ṣe pé ó máa wà.
Because I know ni òfin wà gẹ́gẹ́ bí ẹgbẹ́, àwọn nǹkan tí wọ́n lè ṣe tàbí nǹkan tí wọ́n lè ṣe. Ṣùgbọ́n ní tínú bá ti ń bíyàn, ẹ mọ̀ pé ẹlòmíì kò kí ń lè control emotions ẹ̀. Tínú bá ti ń bí, nǹkan tó fẹ́ ṣe yẹn náà ló fẹ́ ṣe. Ṣùgbọ́n lára nǹkan tí èèyàn gbọ́dọ̀ máa kíyèsí téèyàn bá ṣe ń dàgbà, ẹ mọ̀ pé àwọn kan, àwọn Yorùbá máa ń pọ̀ wá ní àgbà ò kọ́gbọ́n. Tí èèyàn bá ti ń dàgbà, tó ti di wípé a ti ń dé àwọn, a ti ń gbayì, a dẹ̀ ti ń dókè, ṣé wọn pé irú èmi báyìí nísìnyí, ìgbà tí mo ṣì younger jù báyìí lọ, mo burú gan, tó fi jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ni mo máa ń fẹ́ ta pé eléyìí ò gbọ́dọ̀ ta bá mi, àjọjọ máa fight to finish ni. Ṣùgbọ́n ìgbà tí mo dé stage kan, mo kàn rí pé àwọn nǹkan bẹ́ẹ̀ máa ń sọ̀yàn lẹ́nu ni, á jẹ́ kí àwọn èèyàn máa fojú wò pé oníjàgídíjàgan mà ní, oníwàhálà mà ní. Bẹ́ẹ̀ náà ló àti pé àwọn tó like mi tán bá rí i pé mò ń jà, ṣé inú wọn máa dùn? Ṣé wọ́n tún máa ṣì máa like mi? Because èmi gẹ́gẹ́ bí ẹnìkan, tí n bá like èèyàn, tí mo wá rí i pé ẹni tí mo like ni wọ́n rọ́ ní party, tí wọ́n faṣọ mọ́ lára, tóun náà faṣọ mọ́yàn lára yìí, tí wọ́n ń ṣépè, èmi ò lè like ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe rí. Tí èèyàn bá ń bínú, lóòótọ́ èèyàn lè bínú, kò sẹ́ni tí ò ọmọ àlè lórí inú tí kò kì í bí. Ṣùgbọ́n tó bá ti wá ń bínú yẹn, máa rántí wípé ìwọ tó ti lórúkọ, ìbínú yẹn ó lè ba orúkọ tó ti build over the years, ó lè bàjẹ́. Ìràwọ̀ tó ti ní, ó lè jẹ́ kí ìràwọ̀ yẹn jábọ́. Ògo yẹn, ó lè jẹ́ kí ògo gan wọ mi. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ò ní jẹ́ kó ògo wá wọ mi.
Àmín, àmín.
So èèyàn gbọ́dọ̀ máa ṣe kí ni, èèyàn máa ní àmójú kúrò, kéèyàn máa ní sùúrù. Ṣẹ́rí, téèyàn bá ti gbà wípé nǹkan tí ìgbà tí mo wá ti bu àmọ̀ gẹ́gẹ́ bí ẹnìkan pé tẹ́nì bá ṣe nǹkan kò lè dùn mí, tó pé èèyàn ni, èèyàn ni, ni pé èmi gan fún ara mi, fún ara lára mi, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo ti sọ pé mi ì lè ṣe nǹkan yìí, ṣùgbọ́n tí mo tún find out pé at the end of the day mo sì padà wá ṣe nǹkan yẹn. Ìyẹn ni pé kò sí anybody tó kọjá àṣìṣe. So tí ẹnìkan bá wá ṣẹ̀ mí, màá ti fojú wò pé èèyàn ni, wípé kò sẹ́ni tó kọjá àṣìṣe. Ẹni yẹn náà lè máa plan láti ṣẹ̀ mí, ṣùgbọ́n àwọn nǹkan tó rọ̀gbà yí ẹni yẹn ká, àwọn circumstances tí ẹni yẹn wà ní time yẹn, ẹni yẹn lè má ní agbára lórí ẹ̀, tó fi di pé ẹni yẹn wá di ẹni tí mò ń kà sí ẹni tó ṣẹ̀ mí, tó step on my toes, tèmi náà wá fi wá ń bínú. So tí àwọn dẹ̀ ní àwọn olóyìnbó ní two wrongs can never make a right. Kò sí bí tẹ bá ń bínú, tèmi náà ń bínú, tí àlàáfíà fi fẹ́ jọba. Òun ni mo ṣe sọ lẹ́ẹ̀kan pé kò sí bí èèyàn méjì ṣe fẹ́ wà tí ẹnìkan bá ti jẹ́ onísùúrù. Ẹni tó nǹkan tí òkú wa ń yí àwọn èèyàn ní olótù, tí ẹnìkan bá ń sọ̀rọ̀ fatafata, èèyàn méjì bá ń jà, tẹ́nìkan ń sọ̀rọ̀ fatafata tó ń jà, tó ń gbé ní gbígbóná, tẹ́nìkan dákẹ́, ẹni tó dákẹ́ yẹn ò kí ń ṣe ọ̀dẹ̀ o. Ẹni yẹn gan ló gbọ́n jù, ẹni yẹn ló fẹ́ àlàáfíà. Ṣùgbọ́n àwọn èèyàn máa rò pé àmọ́ bá tá tán ni, tí mo bá dákẹ́ fún un, á rò pé bóyá mi ìmọ̀ràn sọ rárá. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ayé ṣe pé mo sọ pé a kò fẹ́ fi case àwọn Fàlí àti Madam Sajẹ ṣe case study ni. Ṣẹ́ni nílé ayé ta wà nísìn nísìn, pẹ̀lú báwọn èèyàn ṣe ń kú pípípí, Ọlọ́run níjà bá wọn kú kó àwọ̀ kú.
Àmín.
Èèyàn gbọ́dọ̀ wà careful irú èèyàn téèyàn á máa bá jà.
Àmọ̀ràn.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé ikú ti ń rùn lórí ẹ̀ gan, tí wọ́n wá ń lérí mọ́, tó ń tàka sí, tó ń ṣépè fún, tó ń sọ pé á rí wàá fà, wàá bá fà, wàá bá ná tán bí owó, tó bá sùn lóru ìwọ lórí, tó bá rìn lọ́sàn-án. Ẹ mọ̀ pé táwọn ẹlòmíì bá ń bínú, wọn kì í wé ọ̀rọ̀ tí wọ́n á máa sọ. Wọ́n á kàn máa ṣáà máa da ọ̀rọ̀ yẹn sílẹ̀ ni. Ẹlòmíì tó bá dẹ̀ tí wá wà ní ipò kan tó jẹ́ ipò tó lágbára, á máa wò pé ipò yẹn o, màá fi ṣó ẹ, màá jẹ́ kó mọ̀. Ẹ jẹ́ ká máa rántí pé àwọn tó wà nípò yẹn lánàá ńkọ́? Ilé ayé yìí kò ó máa tán náà ni. Òun ló fi jẹ́ pé gbogbo nǹkan tá a bá ń ṣe gẹ́gẹ́ bí èèyàn, a gbọ́dọ̀ máa kóra wa níjàánu, a gbọ́dọ̀ máa fi sùúrù sí i. Bó ṣe wù kí nǹkan le tó, bó ṣe wù kó gbóná tó, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, téèyàn méjì bá ní gbọ́n mi sí omi ò tó, ẹni tó dákẹ́ yẹn ò kì í ṣe mùmú, kò kì í ṣọ̀dẹ̀. Ẹni tó dákẹ́ yẹn òun ṣe pé bóyá òun ló weak jù kí ẹni tó mọ̀rọ̀ sọ yẹn, tó ń sọ̀rọ̀ pátápátá yẹn, kì í ṣe pé bóyá òun ló lágbára jù lórí ẹni yẹn. Ṣùgbọ́n tí ẹni tó ń pariwo, ẹnì kìíní pariwo, ẹnì kejì ń pariwo, ẹnì kìíní ń lérí, ẹnì kejì ń lérí, ẹnì kìíní ń yọwọ́ ẹ̀ṣẹ́, ẹnì kejì yọwọ́ ẹ̀ṣẹ́, ẹjọ́ ṣàlàáfíà lè jọba ń bẹ̀. Tí ẹnìkan bá wá mú ẹnìkan, ẹnìkan ṣàpá ẹnìkan ṣáà ni, tàbí kẹ́nìkan wound ẹnìkan, kẹ́nìkan ṣe ẹnìkan léṣe. Òun ló fi jẹ́ wípé kò sírú nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ Ká máa jà ní public as celebrity, ó jẹ́ nǹkan tó wrong. Àwọn míì àti ẹ̀wulẹ̀ fara wọn, aṣọ ara wọn ya. Àwọn eléré míì tó yẹ pé mi tiẹ̀ fẹ́ máa dárúkọ, tó yẹ pé wọ́n máa pàdé ní party báyìí, wọ́n máa fọ́ra wọn létí, wọ́n máa ṣe, àwọn èèyàn á dẹ̀ máa fídíò wọn. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ó yẹ kí àwọn tá à ń wò as role models kán máa pọ́nra wọn lé ní pàtàkì tó bá ti wà ní gbangba.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ẹ ti sọ, lára béèrè tí mo fẹ́ béèrè, ẹ ti dáhùn rẹ̀ mọ́ bọ̀, màá tún wá gbégbá báyìí. Kí ni àwa ní generally, kí ni àwa lè sọ pé ó fà á gan tó jẹ́ pé àwọn eléré orí ìtàgé tó fi mọ́ ń bára wọn ní aáwọ̀ kúnkùndùn nígbàdégbà? Ṣé owó ni a sọ pé ó ń díjà wọn lẹ̀ ní, àbọ̀mọṣẹ́, àbí irinṣẹ́, pé àmì mo fẹ́ shoot lónìí, ó ti lọ gba irinṣẹ́ mi, nǹkan kan tó fi jẹ́ pé ọmọ jọ ní èdè àìyedè?
Ẹ ṣe olóòtú. Ṣẹ́rí, mo ti sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀, mo ní èèyàn làwọn people yìí, èèyàn lèèyàn á dẹ̀ máa jẹ́.
Jẹ́.
Ṣẹ́rí, nítorí pé wọ́n jẹ́ celebrities tí gbogbo wa ń wò, òun la ṣe rí. Àwọn doctors ń jà o, àwọn medical doctors, àwọn nurses, wọ́n ń jowú ara wọn, wọ́n ń bára wọn jà, wọ́n ń bára wọn fà. Àwọn association of teachers, àwọn teachers sí primary school, tẹ́ bá tọ́ bá kóra wọn pọ̀, tó bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ àwọn báyìí, wọ́n á máa yọ ẹnìkan sílẹ̀, wọ́n á máa bẹ ẹnìkan jẹ́, wọ́n á máa pọ́n ẹnìkan lé. Bó ṣe wà nìyẹn. Ẹ má jẹ́ kí tẹ̀sí wá sọ àwọn yẹn nìkan. Àwọn pastors, àwọn imams, àwọn alfas tó jẹ́ pé àwọn laròpọ̀n súnmọ́ lọ́hùn jù, tó jẹ́ pé táwa gan bá níṣòro gẹ́gẹ́ bí ọmọ ìjọ, àwọn náà la máa lọ ń sábà. Àwọn gan beef ara wọn. Ṣe rí, kò sí ni tí àwọn ibi táwọn èèyàn bá ti pọ̀ sí, a lè fẹ́rú ẹ̀ kù. Kò sí bí kó jẹ́ pé àwa mẹ́ta àbí mẹ́rin gan la jọ wà nínú ọ́fíìsì tá a jọ ń ṣiṣẹ́, wọ́n á gbogbo èèyàn mẹ́ta tó kù ò lè like ìwọ nìkan, wọ́n á rẹ́ nìkan tí ò ní gbà tiẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú movie industry, bẹ́ẹ̀ ló ṣe wà nínú gbogbo entertainment world, bẹ́ẹ̀ ló ṣe wà ní media, bẹ́ẹ̀ ló ṣe wà ní gbogbo bí láàárín gbogbo àwọn tí mo ti dárúkọ yẹn, even àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́, even àwọn ọmọ iléèwé. Ṣé gbàtẹ́ wà ní school, olóòtú, gbogbo àwọn ọmọ kíláàsì yín ló fẹ́ràn yín? Kò ṣe kọ́ Láàrin ibi tá a ti ń gbá bọ́ọ̀lù tó yẹ pé ó yẹ ká máa work as a team, a rí i pé àwọn kan wọn ò tún ní gba tiẹ̀.
Rárá, bó ló ṣe.
Ẹlòmíì á máa tún máa ẹ̀ṣẹ̀ tánú sí ẹ, because nígbà tí mo wà secondary school, mo play ball dáadáa. Ẹlòmíì ibi tó wá hate ẹ dé, ọmọ team ẹni o tó yẹ kó pass bọ́ọ̀lù sí ẹ, kò ní pass ẹ sí ẹ, nítorí pé kò tó bóyá ó ti mọ̀ pé ìwọ ló máa lọ score ẹ, kò ní pass ẹ sí ẹ, torí pé òun á wá gba láti ibi tó wà, pé bóyá tó bá wọlé, òun lá lè gba ògo yẹn pé òun lòún score ẹ. Bí ilé ayé ṣe rí nìyẹn. So ní ọ̀pọ̀lọpọ̀ gbà, weakness yẹ àwọn èèyàn, strength ẹlòmíì, ó máa ń rán wọn létí weakness wọn. Àwọn iṣẹ́ àwọn pé mo sọ níbẹ̀rẹ̀ pé àkúkú mọ nǹkan tó fàjà àwọn people yìí, ṣùgbọ́n fún ìbéèrè tẹ béèrè, àwọn nǹkan tó lè fà á òun lélẹ̀ ni pé owú ó wà lára ẹ̀.
Ẹ ṣeun.
Àkọ́kọ́ òun ni owú yẹn.
Owú.
Beefing ó wà lára ẹ̀ pé à lágbájá, ẹlòmíà ní à níjọ́ wo ló sì bẹ̀rẹ̀ movie náà, nítorí pé ẹlòmíì ti pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ nínú industry yẹn tí ò lórúkọ. Àwọn kan ṣẹ̀ṣẹ̀ dé pì báyìí láàrin ọdún 1 sí 2, wọ́n kàn lórúkọ ni. Ṣé ẹni tó ti wà ń bẹ̀ bí 30 ọdún tí ò lórúkọ, tí wọn kì í pè síṣẹ́, àtẹni tó kàn dé lọ́dún 2 tó ti sáré lórúkọ, tí wọ́n ti ń pè, tó ti ń sanwó ńláńlá fún, naturally ó máa ní ọ̀tá. Àwọn èèyàn máa bínú ẹ̀. Ṣé wọn pé àwọn kan dẹ̀ wà tó yẹ pé wọ́n ti ṣe movie, ológo àná ni wọ́n, tó yẹ pé ayé ò pè wọ́n síṣẹ́ mọ́. Tó bá ti wá rí i pé ẹnìkan tó wá ń shine ju ẹnìkan lọ, normal thing ni pé wọ́n á máa bínú ẹ̀. So ṣe rí ẹ̀tanú yẹn, inú níbí nìyẹn, ó wà lára nǹkan tó fi jẹ́ pé wọ́n fi fojú re wora wọn, tó ń fa ìjà, tó ń fa gbọ́n mi sí omi òtó, tó ń fa èdè àìyedè láàrin àwọn èèyàn yẹn. Ṣé wá rí o, kò wá sí ibi tí irú ẹ̀ ò sí. Ṣùgbọ́n ṣe rí ilé ayé yìí, live and let live, òun ló ti dáa jù. Kò sí bí èèyàn bá ṣe rí nǹkan téèyàn bá ti máa dà ló máa dà. Kò sí ò bá jíni lẹ́sẹ̀ jù bẹ́ẹ̀ lọ. As a matter of fact, àwọn tó bá ń jìyàn lẹ́sẹ̀, wọn kì í ní láárí. Téèyàn bá ti ń da, tó ń tẹ̀síwájú, ó jẹ́ nǹkan tó dáa ká gbárùkù tí ẹni tó ń tẹ̀síwájú, tó ń rógolò, tó ń shine at that moment, because èèyàn náà ò lè máa shine lọ, everybody ló ní àkókò títí ẹ̀. Ṣùgbọ́n in a situation tó yẹ pé ẹ̀yin ti shine ti yín, àwọn kan tó wá ṣẹ̀ṣẹ̀ ń shine, àwọn tó wá ń shine yẹn, ẹ̀ tún wá ń bínú wọn, tàbí ẹ̀yin gan tẹ́ẹ̀tì ẹ̀ tí bẹ̀rẹ̀ sí shine, ẹ̀ ń bínú àwọn tó ń shine lọ́wọ́lọ́wọ́, Ẹ rí wípé irú àwọn yẹn ò kí ń rógòlò. Ọlọ́run á jẹ́ ká rógòlò. So ẹ̀tanú yẹn, ó wà lára ìdí tí wọ́n fi máa ń jà tàbí tí wọ́n fi máa ń ní èdè àìyedè, wípé mo fẹ́ kí life mi dàbí ti life lágbájá. Níjọ́ wo ni lágbájá dé sínú industry? Níjọ́ wo ni lágbájá bẹ̀rẹ̀ iṣẹ́ eré orí ìtàgé? Ta lọ̀gá ẹ̀? Ta ló train ẹ̀? Nígbà wo ló kọ́ṣẹ́? Gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa ń fa ẹ̀tanú tó fi jẹ́ pé ó máa ń di ìjà láàrin wọn. Àti wípé ẹ mọ̀ pé nísìnyí, kíní yẹn náà tún pè wájú, ó pè ẹ̀ àwọn èèyàn ní industry jura wọn lọ, bí mo ṣe sọ. Àwọn kan ti pẹ́pẹ́pẹ́pẹ́ ń bẹ̀, wọn ò make owó ń bẹ̀. Àwọn kan tó wá dé tí wọ́n wá make owó. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń make owó yẹn, wọ́n ń rí owó yẹn tó ti rí díẹ̀, fame tí wọ́n ní yẹn ni wọ́n ń lò láti fi promote iṣẹ́ míì tí wọ́n ń ṣe. Ṣé tí ó ti yé yín sìn?
Ó yé, ó yé, ó yé, ó yé mi.
Of which àwọn míì wà tẹ́ pé iṣẹ́ tíátà yẹn nìkan ni wọ́n yàn láàyò.
Wọ́n bèzì lé.
Òun nìkan náà ń ṣe. Tí wọ́n bá lọ location, wọn ò lè jẹun. Tí wọ́n bá pè wọ́n sí movie, wọn ò lè raṣọ. Ṣe ti get? Tó bá tún wá pè wọ́n sí movie nìyẹn, èlúmi gan ó ti pẹ́ o nínú eré orí ìtàgé o, ṣùgbọ́n á máa bẹ̀bẹ̀ fún location ni. Ṣe pé life ò balance? Á máa bẹ̀bẹ̀ fún àti lọ location ni. Gbogbo nǹkan tá à ń sọ, àkàn sọ nípa tàwọn òṣèré orí ìtàgé ni o, ṣùgbọ́n ní other professions náà, ó máa ń rí bẹ́ẹ̀. Ìyẹn ló fi jẹ́ wípé ṣùgbọ́n àwọn míì, wọ́n bá ti rówó díẹ̀, wọ́n á wá lo popularity tán ti níyẹn, wọ́n á lo fame, ògo tán rí nínú iṣẹ́ tíátà yẹn, wọ́n á wá divert ẹ̀ sí nǹkan. Òun lẹ fi máa rí tí ẹlòmíì tó ń ṣe tíátà, ó ń taṣọ; ẹlòmíì tó ń ṣe tíátà, ó ń ta furnitures; ẹlòmíì tó ń ṣe tíátà, ó ń ta gold; ẹlòmíì tó ń ṣe tíátà, ó ń ṣerun. So ẹ̀yin tẹ́ jẹ́ gbajúmọ̀, tẹ́ ti mọ̀ wípé ẹni yìí o, òṣèré ni o, ó tún wá sí ṣọ́ọ̀bù supermarket, ó wá ní pé "Ah, ibi báyìí ní supermarket ń wà o." Ẹlòmíì, nítorí pé kó lè rí ẹni yẹn, á torí ẹ̀ lọ rajà níbẹ̀. Òun ni wọ́n fi ń build business wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti jẹ́ eléré orí ìtàgé tẹ́lẹ̀ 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 kí irú àwọn generation wa yìí tó dé, wọn ò mú nǹkan míì mọ́. So irú àwọn yẹn, wọ́n lè máa bínú wípé báwo ni wọ́n ṣe ń ṣe, báwo làwọn ọmọ yìí ṣe ń ṣe. So ó wà lára àwọn nǹkan tí ó ń fa èdè àìyedè.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ìbéèrè tí mo béèrè lọ ní pé kí ni tí ó lè fà olófo ní bínú ológo, gẹ́gẹ́ bí ẹ ti sọ, ìyẹn náà lè fa tó fi lè máa jà. Ṣé ká wá wò pé n tí àwọn eléré orí ìtàgé ń ṣe fún wa nínú fídíò àgbéléwò, ṣé ìwà rẹ̀ náà ló ń wù láwùjọ?
Ah, olótù, ṣe rí ìbéèrè tẹ béèrè yẹn, ìbéèrè ńlá ni, ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò kí ń rí bẹ́ẹ̀. Ní Ẹlòmíì báyìí nísìnyí, ẹ máa rí nínú eré orí ìtàgé, ó máa gbóná gan-an, tó máa jẹ́ èèyàn gbígbóná, tó yẹ pé gbogbo kárátà tó bá fún báyìí, gbogbo role tó bá fún, role bí àjẹ́, bí ìkà, bí èèyàn burúkú, bí ajínigbẹ́sẹ̀, bí nǹkan kan ló máa jẹ́.
Ẹ já wò.
Ṣùgbọ́n lójú ayé, kò kí ń ṣeré èèyàn bẹ́ẹ̀. Lójú ayé, á jẹ́ èèyàn tútù. Ṣùgbọ́n ẹlòmíì nínú fídíò àgbéléwò, ó lè jẹ́ èèyàn tútù, kó jẹ́ pé nínú lójú ayé gangan o, ó jẹ́ èèyàn burúkú. Ṣùgbọ́n ìbéèrè tí tẹ́ ń béèrè yẹn, tí ó bá yé mi dáadáa, òun ni wípé gbogbo eré orí ìtàgé tí wọ́n bá ń ṣe, ní pàtàkì ní Yorùbá Nollywood, wọ́n fẹ́ mú morals kan jáde ń bẹ̀ ni. Fún àpẹẹrẹ, wọ́n ṣe eré orí ìtàgé pé wọ́n ṣe fídíò wípé à ẹnìkan o, ó ṣèkà fún ẹnìkan, òun náà rédèrèdè wá gbẹ̀yìn ẹ̀. Ṣùgbọ́n ṣé mọ̀ wípé ìyẹn ò wá stop àwọn tó ń ṣe fíìmù yẹn náà pé ká má rí ìkà náà lára Nínú wọn.
nínú wọn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Òun ló fi jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn èèyàn lè jẹ́ celebrity o, ṣùgbọ́n ìgbésí ayé tí wọ́n ń gbé lójú ayé gangan kò ṣeé fi, kò ṣeé copy, kò ṣeé emulate, nítorí pé kò ń ṣe ìgbé ayé tó wu èèyàn débi tó máa wu Ọlọ́run. Ṣó ti yé yín bẹ́ẹ̀, olóòtú? Tó fi jẹ́ wípé èèyàn gbọ́dọ̀ wà careful téèyàn bá rí i pé ọmọ ọmọ fẹ́ sọ pé mo fẹ́ dàbí lágbájá. Òun ló fi jẹ́ pé àwa òbí, a ní láti máa sọ fún àwọn ọmọ wa pé o ò nílò láti dàbí lágbájá, you have to be yourself, nítorí pé lágbájá yẹn, ó kàn ń wò ó lórí tẹlifíṣàn, nínú movie ló ti ń wò ó. Ò bá dé kọ̀rọ̀ yàrá ẹ̀, torí tó bá bá dé kọ̀rọ̀ yàrá ẹ̀, you will not want to be like lágbájá, nítorí o ò mọ nǹkan tí lágbájá máa ń ṣe nígbà tó bá ku òun àti àwọn èèyàn gangan tí òun ṣe fíìmù, gbàgbé fíìmù, gbàgbé pé ó ń kọrin.
Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ìjẹkújẹ, ìmukúmu, ìṣekúṣe okùn ọwọ́ ẹ̀, tó jẹ́ pé ó dìgbà tó bá súnmọ́ báyìí kò tó mọ̀. Àwọn tó ń súnmọ́ gan, wọ́n lè fi tiẹ̀ tọrọ. Ó ní pé àwọn ọ̀dọ́ wọn lè máa fi tẹni ẹlẹ́ni tọrọ. O ò gbọ́dọ̀ máa fi tẹni ẹlẹ́ni tọrọ, torí ò mọ ibi tí ẹni yẹn, o ò mọ irú èèyàn tó jẹ́ ní real life. So láti dáhùn ìbéèrè yín wípé ṣé nǹkan tí wọ́n, ìgbésí ayé tí wọ́n ń gbé, ṣé ó irú Madam Sajẹ àti Fàlíwèrèpè tó lọ ń jà ní public nsìn, I'm very sure pé wọ́n á ti ṣe fíìmù pé kéèyàn má jà ní public. Wọ́n á ti ṣe fíìmù pé kéèyàn ní sùúrù. Wọ́n á ti ṣe fíìmù pé tó ń preach peace. Wọ́n á ti ṣe fíìmù tó ń preach maturity. Ṣe understand? So, but at the end of the day, àtúbà irú wọn, ìwà irú wà bẹ́ẹ̀ náà lọ́wọ́ wọn.
lọ́wọ́
So òun ló fi jẹ́ pé ìgbà míì a lè máa fi standard movie téèyàn ń ṣe, a lè máa fi judge ẹni yẹn pé à, irú èèyàn báyìí ni lágbájá jẹ́.
Ẹ ṣeun. Kí wàá mọ̀ fi eléyìí ṣe lọ, kí ni ìmọ̀ràn tẹ ní fún àwọn ọ̀dọ́ tó jẹ́ pé àwọn elórí orí ìtàgé ni wọ́n fi ń ṣe àwòkọ́ṣe láti lè fi gbé ayé wọn? Kí ni ìmọ̀ràn tẹ ní fún wọn?
Ẹ ṣẹ́rí olóòtú, kó tó di wípé a sọ pé a fẹ́ ṣe ìlọ, mo fẹ́ kí ẹ mọ̀ wípé bó ṣe wù kéèyàn jẹ́ láyé yìí, èèyàn gbọ́dọ̀ níra ẹ̀. Ṣóye yín? Ìyẹn ni àkọ́kọ́. Èèyàn gbọ́dọ̀ níra ẹ̀, kéèyàn yẹn mọ irú èèyàn tí òun jẹ́ gangan àti pé kí ni òun fẹ́ dà ní ọjọ́ iwájú. Kì í ṣe pé à kó sọ wípé ẹ mo fẹ́ dàbí lágbájá. Fún àpẹẹrẹ, irú ẹni tó bá jẹ́ wípé ó jẹ́ òṣèré tàbí olórin tàbí ó jẹ́ gbajúmọ̀ kan tí àwa bá ọwọ́ ẹ̀ nínú pé ó jalè. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n release ìkan nínú àwọn òṣèré tó produce film. Wọ́n release ẹ̀, Fẹ́mi, ṣé Fẹ́mi Ẹ̀gbẹ̀gbẹ́ àbí kí lórúkọ, Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́.
Ẹgbẹ̀gbẹ́, ok.
Ẹ̀hẹ́n. Ṣé mọ̀ pé Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ yẹn kẹ̀rẹ́, àwọn èèyàn lè máa fi tiẹ̀ tọrọ gbogbo ìgbà tó ń ṣe gbogbo wúrúwúrú tó ń ṣe yẹn, gbogbo wúrúwúrú tó ń ṣe yẹn, àwọn èèyàn lè máa fi tiẹ̀ tọrọ. Ṣóyè yín, olóòtú? Wọ́n lè máa fi tiẹ̀ tọrọ. Ṣùgbọ́n ẹni tó bá mọ irú ìwà tó wù pé à ní àkókò yẹn kó tó di pé ó lọ sí ẹ̀wọ̀n tó kó tó dé yẹn, wípé oníjìbìtì ni, ṣéyàn lè máa fi tiẹ̀ tọrọ?
Rárá.
Aha. Òun ló fi jẹ́ wípé àwọn ọ̀dọ́ wa, wọ́n gbọ́dọ̀, mo máa ń sọ fún àwọn ọmọ, the fact that they are popular or they are celebrities is not enough reason láti sọ wípé o fẹ́ fi wọ́n ṣe role model tàbí àwòkọ́ṣe tàbí bí standard tí wọ́n fi ń gbé ló fẹ́ máa fi gbé ìgbésí ayé títí ẹ. Lóòótọ́, bọ́n ṣe ń kọrin ó lè wù wá, bọ́n ṣe ń sọ̀rọ̀ ó lè wù wá. Irú bí mo ṣe ń sọ̀rọ̀ yìí báyìí nísìnyí, ọmọ mi, ọmọbìnrin mi lè wá, òun like Sterling Olúbùnmi, bó ṣe máa ń sọ̀rọ̀ ó wu òun, òun fẹ́ dàbí Sterling. Rárá, o ò lè dàbí Sterling Olúbùnmi tó pé o ò mọrú èèyàn tí mo jẹ́. Ibi tó ti rọrùn fún ẹ ni wípé ìwọ náà search ara ẹ, kí ni talent ẹ tó wà nínú ẹ tí ìwọ náà fẹ́ build fún àwọn èèyàn láti rí, tó lè dàbí bí Sterling ṣe ń sọ̀rọ̀ yẹn. Kì í ṣe kó wá sọ pé o fẹ́ dàbí èmi. Ṣe rí pé ká fẹ́ sọ pé a fẹ́ dàbí lágbájá, mo fẹ́ rí bí lágbájá, òun ló máa ń jẹ́ kí àwọn ọmọ kan bára wọn nínú wàhálà tàbí ìṣòro ní one way or the other, tí wọ́n máa fi kó bọ́bọ́ bọ́ra wọn lọ́wọ́. Bóyá irú ìgbésí ayé tí ẹnìkan ń gbé, àwọn náà fẹ́ máa gbé. Irú ilé tẹ́niyẹn kọ́, àwọn náà fẹ́ kọ́ by force tí wọ́n tiẹ̀ tí ṣe àwọn pé kì í ṣe àwọn ọmọdé nìkan, kì í ṣe àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ẹlòmíì gan a máa pẹ́ à lágbájá, ṣèbí iṣẹ́ kan náà la jọ ń ṣe, ṣèbí iṣẹ́ media yìí náà la jọ ń ṣe, ó ti ra mọ́tò, ó ti kọ́lé, ó ti ṣe gbá, a máa sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Ṣùgbọ́n ilé ayé ò rí bẹ́ẹ̀. Olóyè kì í sọ wípé lẹ́yìn ìgbà tí gbogbo wa bá kúrò lórí ibi tẹ orí ìtàgé ní gbangba tí gbogbo tẹ ti ń rí ta ti ń ríra wa yẹn, ní kọ̀rọ̀ yàrá wa, ṣé a mọ nǹkan tí olúkálùkù ń ṣe ni? A lè sọ pé nǹkan báyìí ní lágbájá ń ṣe. Òun ló fi jẹ́ pé a gbọ́dọ̀ máa sáré tiwa. Run your own race. You can't be like anybody. Don't ever want to be like anybody. Try to be yourself. Nǹkan tó ṣe pàtàkì nìyẹn.
Kí wàá ní ìmọ̀ràn yín fáwọn tó ń bọ̀ lẹ́yìn? Torí ààrẹ pé àwọn ọmọ mi bọ́ ṣe ń ṣe eré orí ìtàgé yìí, àwọn ọmọ mi ó wù wọ́n pé èmi náà fẹ́ ṣe, èmi náà fẹ́ dàbí lágbájá, èmi náà fẹ́ dàbí. Kí ni ìmọ̀ràn yín fún wọn?
Ẹ òun náà ni mo ti sọ yẹn, olóòtú. Ìmọ̀ràn mi fún wọn ni wípé ẹ má jẹ́ ká wo ẹṣin ẹlẹ́ṣin sáré. Lóòótọ́, it's good pé it's good to have a mentor téèyàn bá fẹ́ ṣe nǹkan gẹ́gẹ́ bí ọ̀dọ́, àbí ok, mo ti ń ṣe kankan tẹ́lẹ̀, nǹkan yẹn kò ṣe dáadáa, mo wá fẹ́ mú profession mi àbí mo fẹ́ máa mú iṣẹ́ mi ṣe. Ó ṣeé ṣe kéèyàn máa wo ẹnìkan lókè pé bí àríkọ́ṣe, bí lágbájá ṣe ń ṣe báyìí ni èmi náà ṣe fẹ́ máa ṣe. Ṣùgbọ́n a gbọ́dọ̀ wà careful wípé nǹkan tí a fẹ́ kọ́ lára ẹni yẹn nípa iṣẹ́ tá a yàn láàyò tá a la fẹ́ máa ṣe yẹn, iṣẹ́ yẹn nìkan náà ni bó ṣe ń ṣe iṣẹ́ yẹn. Ṣe àwọn pé bá a ṣe jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí báyìí nísìn, oríṣiríṣi ọ̀nà lolúkálùkù ń gbà sọ̀rọ̀. So bóyá bí lágbájá ṣe ń sọ̀rọ̀, bóyá bí ọ̀gá wa nílé iṣẹ́ yìí o, bó ṣe máa ń sọ̀rọ̀, bí Alhaji Quadri Hamzat ṣe máa ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ máa sọ̀rọ̀. Mú bí ọ̀rọ̀ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn ni kó o rọra mú kó o máa tẹ̀lé. Má tójú bọ ìgbésí ayé Alhaji Quadri Hamzat, personal life ẹ, because o kò lè yé ìwọ, nítorí pé kò kí ń ṣe life titi ẹ nìyẹn. Gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí individual, you have your own life. So but tí pé I'm looking up to this person as a mentor, as a role model, iṣẹ́ yẹn ni kó o wò, bó ṣe ń ṣe, bó ṣe ń múra, bó ṣe ń present ní program, àbí bó ṣe ń act, àbí bó ṣe ń kọrin, àbí bó ṣe máa ń comport ara ẹ̀ lórí stage, àbí bó ṣe máa ń address àwọn clients ẹ̀, ìyẹn ni kò kọjú sí, òun ni kò mú. So tó bá dẹ̀ tí wàá mú yẹn, òun náà ni kò wá ṣẹ̀ṣẹ̀ wá mú brand titi ẹ, ní concept titi ẹ, ní idea titi ẹ. As a youth, you should have your own concept, you should have your own idea, you should have your own brand. Ìyẹn ló lè ràn ẹ́ lọ́wọ́ láti dàgbàsókè.
Ẹ ṣeun. Ìyẹn ni ìmọ̀ràn fún àwọn tó ṣe pọ́nṣẹ́ ń bọ̀. Ok, kí wàá ní ìmọ̀ràn ní àkótán? Kí ni ìmọ̀ràn yín fún àwọn adarí ẹgbẹ́ òṣèré gangan pàtó?
Ẹ ṣe rí i pé
Torí àkókò ti kó wa ní pápá mọ́ra o.
Bẹ́ẹ̀ ni, tí àwọn èèyàn bá ń lọ tábà tó bá sọ lọ tó bá sọ bọ̀, wọ́n sì máa blame àwọn olórí ẹgbẹ́ náà ni ipe kí ló dé tí kí náà ń wò. Ẹ mọ̀ pé lára ìbéèrè tẹ́ béèrè ni pé ṣé òfin ẹgbẹ́ ò ní òfin ni? Bí àwọn èèyàn náà ṣe máa béèrè nìyẹn. Ṣùgbọ́n tó bá wá sọ pé ọmọ kéékèèké méjì ń jà àbí ọ̀dọ́ méjì ń jà nínú àwọn òṣèré, ó ṣe é gbọ́ sétí. Wọ́n á ní àtorí pé wọ́n ò ní experience ni, wọ́n á nítorí pé wọ́n jẹ́ ṣe pé àwọn méjì yìí, amòfin ẹgbẹ́ náà ni wọ́n máa jẹ́ tá a bá find out. So ẹgbẹ́, nǹkan tí mo kàn lè sọ ni pé kí ẹgbẹ́ túbọ̀ máa enforce òfin wọn. Òfin ò dẹ̀ mẹ́ni tó ṣe. Anybody tó bá ti tẹ òfin lójú, tó ṣe nǹkan tí kò yẹ kó ṣe, kí wọ́n fún ní proper discipline. A rí wípé with that, wọ́n á lè kóra wọn níjàánu. Kò ní sí pé bóyá wọ́n yẹ̀yẹ́ ara wọn lórí social media táwọn èèyàn á fi máa wò wọ́n wípé kàdé má máa promote nǹkan tí kò dáa. Ó ti pọ́n mọ́ wa ká máa promote ìwà ìbàjẹ́, ká máa sọ wípé nǹkan báyìí tí lágbájá ṣe kò dá, gbogbo wa la mọ̀ pé kò dáa, bóyá kò bá àṣà wa mu ni, bóyá kò bá moral standard mu, ṣùgbọ́n torí pé a ti jẹ́ ẹni tá a fẹ́ràn, a máa support ẹ̀. Ká má máa promote ìwà tí kò dáa. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun. Mo lérò pé a rí ọgbọ́n kan àbí méjì kan nínú tí a gbọ́ yìí. Ẹ ṣeun. Ẹ jẹ́ bá a dárúkọ yín fún àwọn aráalé.
Ẹ ṣé, ẹ̀yin èèyàn wa tí ẹ ti ń gbọ́ wa látàárọ̀, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín.
Lẹ́ẹ̀kan sí ká máa lọ.
Lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti subscribe sí YouTube station wa tuntun, QH Media TV lórí YouTube. Kẹ́dẹ̀ bá wa tẹ notification button yín ní gbogbo ìgbà kẹ́ lè máa gbọ́ wa. Ẹ ṣé, mo dúpẹ́. Èmi ọmọ yín Sterling Olúbùnmi ló ń kí yín pé ire o.
Ẹ ṣeun. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe. QH Media TV yẹn lórí YouTube, ó ṣe pàtàkì gan o. Ẹ lọ bá a subscribe sórí ẹ̀, kẹ́ wá tẹ notification button yín sílẹ̀ níbẹ̀. So fúngbà yìí náà, Lukman Adisa Títù lórúkọ tèmi. Mo kí yín kí ẹ ṣe tẹ̀ ń gbọ́ wa o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.